Ló lè fi ṣúgà sẹ́nu? Ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kọ̀ọ́
Iṣẹ́ ọtí, ṣiṣẹ́ obìnrin ni àbí iṣẹ́ ọkùnrin?
Nígbà tí ó sì ṣẹlẹ̀ ráwọn ọkùnrin tán yapa síbẹ̀.
Ṣe iṣẹ́ ọtí ìṣiṣẹ́ obìnrin?
Irọ́ ló pa.
Ẹ́.
Bọ̀tà atájọ́kùnrin àpò mi dọ́là.
Ó lè ló bá débẹ̀. Àyìnlá Ọmọwúrà. Màmá mi ló ń ta oúnjẹ tó máa ń wá jẹun bẹ̀.
Ṣáyìn la máa ń jẹun lọ́dọ̀ mọ́mì yín.
Ah.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká má parọ́.
Màá ti bá mi lẹ́nu iṣẹ́ ni.
Ẹ́.
Bẹ́ẹ̀, màá ti bá mi lẹ́nu iṣẹ́. Ẹ̀yìn gẹ́ẹ̀ kan náà wà lómi dá Christian, ọmọ Ìjẹ̀bú Òde ni. Ọ̀rẹ́ Martini Martin lọ jẹun bẹ̀ ni tó fi gba tá yẹn lọ yẹn wá ọwọ́ ẹni ṣe mọ̀ pé bí mo ṣe ń ta yìí, kéèyàn kan wá sọ pé ṣọ́ọ̀bù kan wà lẹ́kọ̀ọ́, kí n ká lọ sẹ́kọ̀ọ́, kí n wá lọ máa tajà yẹn o, á mú fò bọ́ ṣe mú Bọ́lá lórúkọ lady yẹn jẹ́ ní Omidá. So bọ́ ṣe mú Bọ́lá yẹn lọ nìyẹn. So ngbà tí ọ̀rẹ́ Màtí dẹ̀ ní Bọ́lá ṣe lọ tán báyìí, Màtí ṣí ṣọ́ọ̀bù straight sí Ìjẹ̀jà.
Ìjẹ̀jà. Torí gbà yẹn tá a bá ń gbọ́ Màtí Málùtí, torí ẹ̀mí ìmọ̀ pé orúkọ gan ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ló ti yé wá sí pé orúkọ yín gangan ni Málùtí.
Bẹ́ẹ̀ni, àwọn yẹn náà wọ́n pẹ̀lú ìyá Ọ̀ṣọ́bà náà wà. Gbé mi síwájú àwọn ìyá Ọ̀ṣọ́bà o, mo ti ń gbọ́ àwọn ìyá Ọ̀ṣọ́bà náà, mo síwájú ìyá Ọ̀ṣọ́bà o.
Bẹ̀rẹ̀ ẹja.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá Ọ̀ṣọ́bà tó wà níbi Ṣòkòrì yẹn.
Yes, mo ti ń gbóhùn náà torí táwa bá close tán gbà mí ń bí báyìí, a máa lọ jẹun bẹ̀ bọ́ tì mo ti èmi mo síwájú ìyá Ọ̀ṣọ́bà.
Iṣẹ́ ọtí, ṣiṣẹ́ obìnrin ni àbí iṣẹ́ ọkùnrin?
Iṣẹ́ obìnrin ni, ṣùgbọ́n Ọlọ́run kò ṣe dáadáa fún Nàìjíríà tí yí padà nígbà tí ó sì ṣẹlẹ̀ ráwọn ọkùnrin tán yapa síbẹ̀.
Ṣe iṣẹ́ ọtí ìṣiṣẹ́ obìnrin?
Kò ń ṣiṣẹ́ obìnrin.
Irọ́ ló pa.
Ẹ́.
Irọ́ lọkùnrin yẹn pa pé iṣẹ́ ọtí kì í ṣe iṣẹ́ obìnrin.
Ẹ́.
Tẹ́ bá lè wo obìnrin tó ń tọ́tí, àwọn tó pé ń di ọ̀pọ̀, bọ̀tà atájọ́kùnrin àpò mi dọ́là.
Olè ló bá débẹ̀.
Ah, mọ́mì.
Ó yẹ kó lọ sọ́fíìsì, kó lọ máa tẹ̀wé. Kó máa kọ̀wé ńbẹ̀, kó lọ sọ́fíìsì.
So ẹ̀yin sọ pé iṣẹ́ ọtí ń sìn iṣẹ́ obìnrin ni.
Iṣẹ́ obìnrin ni. Àwọn obìnrin la lòwò, òwò ọtí obìnrin lónìí. Nígbà tí màmá kan wà ní Toko Ìdíròde, ó máa kó ọtí rẹpẹtẹ sínú mọ́tò. Òun ni distributor tó máa wá já fún wa nígbà nǹkan pẹ̀lú àwọn distributor tó tún jẹ́ àwọn tó máa ń já ọtí fún wa kiri.
So lọ́rọ̀ kan, iṣẹ́ ọtí iṣẹ́
Obìnrin lónìí, obìnrin.
Sọkùnrin tó bá ní, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ o.
Àyìnlá Ọmọwúrà.
1980 náà.
1980 yẹn ìtì ìtọ̀tí, àwọn màmá mi ló ń ta oúnjẹ tó máa ń wá jẹun bẹ̀.
Ṣáyìn la máa ń jẹun lọ́dọ̀ mọ́mì yín.
Ah, níbàrà wọ́n máa ń pè ní Yamalutí, Yamalutí.
Ní bàrà.
Ní bàrà, ní roundabout yẹn tó wó ní ìsibí sẹ̀lẹ̀ ìbàrà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ìyá mi nìyẹn. Ìyá mi àtàwọn èjì ní ìmẹ́ni tó jẹ́ number one, but ṣe mọ̀ pé jì òun náà lórúkọ, a máa gbọ́ Yamalutí, Yamalutí. Lẹ́yìn náà, àǹtí mi ìyẹn Mádòjú tì mí.
Dojú tì mí.
Ẹ̀gbọ́n ẹ̀ ní o, ó dẹ̀ mọ̀ kọ́ pé ìyá ló jẹ́ fóun.
Torí mo fẹ́ béèrè nígbà yẹn pé àwọn ilé oúnjẹ wo ló tún.
Ah, bẹ́ẹ̀ ni, Mádòjú tì mí náà jẹ́ náà, Mádòjú tì mí, èjì ní Mọ́kọ́lá.
Mọ́kọ́lá.
Ìyá Málùtí, ah, àwọn yẹn.
Màmá tó wà ní Tòkò yẹn ń kọ́, ọlọ́fadà tó wà ní kọ̀rọ̀ yẹn ni o.
Ah, yálà tí àwọn yẹn náà set mi ò tọ́ fàdà, ṣùgbọ́n set wọn.
Set wọn.
Set àwọn ọmọ mi nìyẹn.
Irú àwọn ẹja wo lẹ fi bẹ̀rẹ̀ nígbà yẹn náà?
Mo máa ń lo tilapia.
Tilapia.
Ẹja ọsàn. Mo máa ń lo alápà.
Alápà.
Àpálé.
Èèpà.
Ìgbín.
Ee.
Ẹran ọ̀gbẹ́.
Ah, ah, ah.
Ẹja.
Ee.
Awó.
Oh.
Àwọn nǹkan tí máa ń.
Ẹ máa ń yí láta.
Mi yí láta, pepper soup ní gbogbo nǹkan tí mò ń sọ yìí o.
Sọ tún fàwọ́ sí pepper soup.
Bẹ́ẹ̀ ni, kódà bẹ́ẹ̀ fẹ́ lọ́la pàápàá, ó wà.
Ẹ sì ń ta.
Ògúnfe mo sì ń tà, wọ́n sì ń jẹ́ àwọn aráàlú òyìnbó tán bá débí, wọ́n sì ń jẹ ẹran ọ̀gbẹ́, wọ́n ń jẹ awó, wọ́n ń bùkún pàápàá ni. Awó wà, ẹran ọ̀gbẹ́ wà, ẹja wà, tilapia wà, ìgbín wà, ògúnfe wà. Káùtè wà. Káùtè yìí ò tiẹ̀ wá ní Wọ́n ń gbé lọ sí, kí lórúkọ ibi tó ń ṣe club ní ìsìn?
Ṣé kò ń ṣe sport club?
Ìrà àtẹ̀gbẹ́ gbọ́gbọ́ sport club yẹn, mi ni mò ń supply wọn tẹ́lẹ̀.
Ní soup?
Bẹ́ẹ̀ ni, mo ní ìwé mi lọ́wọ́. Kódà tí n bá fẹ́ gba, tí n bá fẹ́ lọ bẹ̀ lẹ́nu, tó ń bá débẹ̀, tó bá ní Málùtí, á ní kí n mú stand, but mo ti rí i pé Àgbà kò dẹ̀ sí, kò dẹ̀ sọmọṣẹ́.
Àgbà tí ń dé. Àsìkò tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹja yẹn, màmá, ṣé àsìkò yẹn náà yín náà máa ń gbólórin wá tó máa ń dáwọn èèyàn lára yá lọ́dọ̀ yín?
Ọlé Pápá ti play fún mi rí.
Nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ni o, tó ti pẹ́, tó ti pẹ́, tipẹ́ tipẹ́ ni mò ń sọ o.
Mi ò ń gbólórin wá, ṣùgbọ́n àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀, àwọn aláwàdà, gbogbo náà máa ń wá.
Wọ́n máa wá. Ok. Ṣé ẹ rántí iye tẹ́ ń ta plate ẹja ń gbà yẹn?
Ah, ₦50.
Ah,
Àti 300.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, 250, three
Níbo lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà lókè Èjìgbò iná? Ṣé bí gangan náà ni?
Ibi kọ́ o. Mo bẹ̀rẹ̀ ní Jàyè. Ìgbà tí mo wà ń Jàyè yẹn, mo kúrò bẹ́ẹ̀, mo wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ bí báyìí, shop complex yìí. Ìbọ̀tẹ́mi mo ní bí fúnra.
Wá gẹ̀ẹ́tì bí fúnra yín. Á ti tó bẹ́ẹ̀ ọdún mélòó tẹ́ ẹ rò pé ti wá ń diṣẹ́ yìí?
Ah, nídìí iṣẹ́ pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, á ti tó bí ó ti lé ní 40 years.
40 years. Ṣé gbà tẹ́ bẹ̀rẹ̀ yẹn, báwo ni ó ṣe rọrùn fún ẹ̀yin àti ọkọ yín? Torí àwọn èèyàn máa ń sọ pé obìnrin tó ń tọ́tí, wọn ráyè tọ́jú ọkọ, igbá kan àwo kan.
A máa ń jà o, a máa ń jà o. Ó lè ní ẹ àwọn olọ́jọ́ kò yìí, àwọn máa ní customer mi ni wọ́n. Bá tọkọ mi bá tiẹ̀ ti dé, wọn bí mi re kí n sáf máa pàmò ni.
Tẹ́ ẹ̀ bá tí ì tà látàárọ̀ ńkọ́?
Máa pàmò ni o.
Ta ló máa máa sáà?
Àwọn ọmọọṣẹ́ ni. Gbogbo àwọn ọmọ mi wà ń bí, àwọn ọmọọṣẹ́ wà, àwọn ọmọọṣẹ́ ni àtàwọn ọmọ mi náà máa ń sáf. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò dá mi mọ̀ nígbà yẹn. Ọmọ mi wọ́n kàn ń gbọ́rúkọ yẹn ni, má lu tí o, má lu tí o, máa wá látàárọ̀ báyìí àti tàbá fẹ́ ẹja márùn. Bẹ́ẹ̀ ni.
Báfọ̀ ẹja márùn-ún.
1 ton ni mò ń gbà, 1 ton ni mo fi ń ra, ni mo fi lọ kó ẹja nìbàdàn ní Satec. 1 ton bus ni mo dúpẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ ni.
Na iṣẹ́ ẹja yẹn wo lẹ́rù wọ́n ti jàǹfààní ẹ̀ ńgbà tẹ́yìn náà bẹ̀rẹ̀?
Wọ́n pọ̀, àìmọye àwọn ọ̀rẹ́ tó súnmọ́ mi tí mo ti lọ bá ṣí, mo ti tán máa sọ pé àwọn náà ti dálé ọtí lẹ̀ o. Màá dẹ̀ káwọn àwọn èèyàn tèmi, màá ní ẹjọ́ ẹ jẹ́ ká pàdé níbi báyìí, à lọ ṣe fàájì ńbẹ̀, màá sanwó, wọn á jẹun.
Àtúndébé náà, ọmọ yín kan náà ń tẹja, Saheed, sẹ́yìn lẹ kọ́ ni àbí báwo?
Àkọ́bí mi ni.
Saheed.
Bẹ́ẹ̀, first born mi nìyẹn. Nígbà tèmi ò bá ti sílé, bóyá mo travel, òun ló máa wà ní ṣọ́ọ̀bù. Tí n bá ń lọlé lálẹ́, òun ni màá fi síbẹ̀. Ṣe mọ̀ pé àwa gbọ́dọ̀ lọ́lé, a gbọ́dọ̀ lọ ṣe oúnjẹ fọ́kọ wa. So ìdí eléyìí ni.
Láti bí Saheed ẹja yẹn náà sìn, tó bá ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́ja nílùú Ẹ̀gbá lónìí sìn.
Ó gbọ́dọ̀ mọ̀ ni, ó gbọ́dọ̀ mọ̀ ṣe, ó gbọ́dọ̀, dandan ni kó mọ̀ ṣe, torí pé mo ti fi gbogbo bí mo ṣe ń ṣe yẹn, mo ti fi wọ́n bá a ṣe ń ge. Ìgbà mi ò máa wọ apron tó máa máa ge, tó máa máa ìgbà tó wà lọ́dọ̀ mi. So mo dẹ̀ wà happy, ọmọ dáadáa ni. Ọlọ́run bá ń túbọ̀ gbọ̀wọ́ ẹ̀ sókè.
Àmín, àmín.
Ọlọ́run má pa fún mi.
Àmín o.
Ọlọ́run má pa gbogbo wọn náà.
Àmín.
Èmi ni Alájà Málùtí Ọlọ́pàdé.
Málùtí, ṣé Málùtí yẹn sọ ni mí ni àbí ìnagijẹ ni?
Sọ́ọ̀nì mu wa ni.
Iṣẹ́ ìwò lẹ́ ń ṣe mà?
Iṣẹ́ ẹja ni, kí n máa pẹja, kí n máa ṣe pepper soup, ọtí.
Ṣẹ́jà yẹn lẹ fi bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ládùúgbò bo?
Ní Òkèjìgbò.
Òkèjìgbò.
Ní Jàyè.
Ní Jàyè. Ṣé ẹ kọ́ṣẹ́ ẹja yẹn lọ́wọ́ èèyàn kan ni àbí báwo?
Ò, mọ́mì mi oúnjẹ ló ń tà ní Bàrà, tá à ń pè ní Yamaluti, Yamaluti.
Ní Bàrà?
Bẹ́ẹ̀ ni.
Lápá bóńbàrà ń gbà yẹn?
Níbi roundabout Bàrà yẹn.
Ìyẹn ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Okay, ma. Oúnjẹ ni mọ́mì yín ń tà, kí ló wá dé tẹ̀yìn yà sí di ẹja?
Ọkọ̀ ìdíjọ́ yẹn ṣá, mo ṣáà ní mo máa ń lọ sí Ìfọ̀yín, èmi máa ń lọ sí Ìfọ̀yín, wáìn kankan máa ń kó lọ sí Ìbàdàn, mo máa ń lọ tà bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń tà lọ́dọ̀ àwọn náà, lọ́dọ̀ mọ́ mi. Mo kàn rí kọ́ pé màá dẹ̀ máa ń ṣe ìgbín, mo máa ń gbé ìgbín yẹn lọ fún Bọ́lá Concord ńgbà yẹn.
Bó ní Bọ́lá Concord yẹn wà?
Ó wà ń Jáyè ńgbà yẹn.
Ok, kí ni Bọ́lá Concord yẹn ṣe?
Ọtí ló ń tà.
Ẹ̀yin ò tí ì bẹ̀rẹ̀ ọtí ńgbà yẹn?
Tí bẹ̀rẹ̀ ọtí.
Sọ bẹ́ẹ̀ wá ń ṣègbín yẹn.
Mo ṣáà ń ṣe ìgbín yẹn títí Kan yà àbúrò mi kan ló ń ta pepper soup yẹn, ìyẹn bíríkì yẹn. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ó fẹ́ lọ sí Kaduna, òun shift lọ sí Kaduna. Bó ṣe ní à kí n bá òun dúró sí bíbá yìí o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bí mo ṣe gbà á nìyẹn. Bẹ́ẹ̀mi náà dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ta wẹ́rẹ́wẹ́rẹ́.
Láti gbà yẹn?
Láti gbà yẹn.
Soup yẹn lẹ fi bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ but ìgbà tẹ́ ń ta soup yẹn, àwọn ní soup, torí mo mọ̀ pé soup yín gbajúmọ̀ gan nílùú Ẹ̀gbá. Ọ̀pọ̀ àwọn tó ń wò wá báyìí káàkiri àgbáyé náà tán ti jẹ pepper soup yín rí kó tó di pọ́n tún ọ̀nà ṣe báyìí máa wà. Àwọn olóyè túmọ̀ tó tún ta soup tún gbà yẹn lábẹ́òkúta tán lórúkọ?
Mi ò kì í fi bẹ́ẹ̀ jáde púpọ̀ ń gbà yẹn, but mo mọ̀ kan pé Bọ́lá kan kọ̀ ní ọtí ló máa ń tà, ó dẹ̀ máa ń tẹran dídín nígbà yẹn. So èmi àti ẹ̀ ní àjọ ń.
ẹjọ́ Ẹ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wá ń yí padà, tọ́rọ̀ ajé ń yí padà yìí, ṣé kò ṣe palára kankan fókòwò yín ṣá?
Ah, ó ṣe mẹ́wàá, ṣùgbọ́n ká máa dúpẹ́. Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ kọ́ là ń ṣe ń sìn yìí. Gbọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, ó dúró títí ni o, ó dẹ̀ dúró títí láéláé.
Àmín, kò dẹ̀.
Òun náà ló mú àwọn ọkùnrin tó fi ń yọjú síbẹ̀.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọkùnrin àtọmọ mi náà.
Èèyàn lè tẹja kó má tọ́tí, ṣó possible?
Ó possible tí ò bá mọ̀ ń pa ẹ̀. Nígbà tí ò mọ̀ ń pa ẹ̀, àìmọye inú àwọn obìnrin tá a ti jọ ń tọ́tí náà tó ọmọ ń pa pé kán ṣẹja, ọmọ ń pa kán ṣẹran, ọ̀lẹ ni wọ́n. Ọmọ ń pa ìgbà tán bá ṣe tí ò bá da, shortage ló máa jẹ́ fún wọn ńgbà tán tà.
Bẹ́ẹ̀ni. So ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn tó ń wò wá báyìí, bóyá iṣẹ́ ẹja yìí ó wù wọ́n ṣe?
Wọ́n ṣe, Ọlọ́run bá ti pè lọ́nà wọn ṣe.
Níbo ni ṣọ́ọ̀bù yín wà?
Òkè Ìjìgbò ni mo wà o, Òkè Ìjìgbò ní iwájú Rótìjì, Málùtí Cool Sport.
Má lo ti Cool Sport dà. Ẹ bóyá torí àwọn èèyàn fẹ́ wálé ọdún, signboard wọn náà lẹ ti ń wò ń ta yẹn. Ẹ ṣé gan màmá, ẹ̀mí yín á gùn.
Àmín Ọlọ́run.
Ẹ̀mí yín á gùn fún wa o, á túbọ̀ máa dùn lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ìgbádùn ètò.
Àwọn kọ̀ọ̀kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Iléeṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bàjẹ́ màmá ni, bàjẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ gbàdúró tí o ẹ ṣe, ó dúpẹ́ ṣe, ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ tó pọ̀ tó pọ̀, adùn rẹ̀ adùn rẹ̀ pẹ́tẹ́. Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Katsina ní tilé tó.